About this house, Iyabo Ojo is not the owner of this house. Iyabo Ojo, this house is on rent in my estate where Iyabo Ojo came to rent an apartment. Number one, this house is semi-detached. The picture Iyabo Ojo has been showing you, that picture is semi-detached. It's two buildings merged together, semi-detached. If you look at that house very well, you will see that it comes with two wings. The house was on 3 years rent, and Iyabo Ojo was owing. As a matter of fact, they used police and court to evict Iyabo. When they use police to evict Iyabo, Iyabo Ojo does not have access to our estate again. Iyabo Ojo cannot come into our estate again. Then the builder, the owner of this building, now renovated the place and put it on internet for people that want to rent it for photos, for video shoots or whatever. A building after me, whenever I'm in Lagos, I will take you there. And most of my property too, we do it that way. We will renovate it, put our reception downstairs and rent it out for people. I have a lot of property that I do that way. We rent it for people that does acting, all these theater practitioners. If you see any artist that comes to my estate, most of them, they come to act movie in some of properties like this. I have two. I have something like this. So Iyabo Ojo pushed someone to contact the owner that they want to come and inspect the place for acting. That was how Iyabo Ojo got into that estate again. As a matter of fact, she wanted to serve us because me, I've dragged Iyabo Ojo to court. So she wanted to serve us. Iyabo Ojo cannot enter our estate again because they forcefully evicted her from my estate with handcuff. So she could not take the case. She could not take, she does not have access to my estate again. The only way you can have access to my estate is if you want to rent any of this. Then the owner will send you code. Am I coming? That is why you've not been seeing Iyabo Ojo for a very long time on that property. The day I opened this place, Iyabo Ojo could not go there, could not enter that estate again. So she ran here. Am I communicating? If you own a property in my estate, you will post your documents like I posted my documents. And you see, that time, when I wanted to buy my own property in that estate, the agent that took me there is still alive. I said, I don't want semi-detached. Then another person bought it. Then another thing I want to tell you is this. There is no how you can do mortgage for 5 years in Lagos. If I'm lying, builders come online. And there is no how bank will fund you for mortgage for 5 years. No, they don't do it. Imagine it was 2020, Iyabo Ojo did fake housewarming. And this is 2026 already. There is no how you can pay mortgage for 5-6 years. I am opening you guys' eyes now because you look like a fool. Broadcast TV, you mentioned my name on your page. You look like a fool. Nigerians know the truth. Everybody knows the truth about that property Iyabo Ojo was claiming. Don't forget that when we buy property, iyabojo will go and blog us under Gistlover that we are not the owner of our property. Whenever we come up with any success story, Iyabo Ojo will say we are lying. She will be blogging us. She will be giving you unfortunate bloggers bad story about us so that we will not receive our accolades. Now the game is over. Tell you.
Oh, Lizzy, ó máa kíkú ní sẹ́. Let you tell us, do you want to tell us the truth about this house? Iyabo Ojo is not the real owner of the house. Ó máa sunkún ṣe ra ẹ léṣe ni. Ó má ṣe ra ẹ, ó má para rẹ̀. Ó má para rẹ̀, gbà fọ́gà ẹ̀, Lizzy. Ìwọ ṣe findings, Ìyábọ̀ Òjó kọ́ ló nílé. Máa monitor ẹ̀ kiri lẹ̀, máa stalk ẹ̀ kiri lẹ̀. Ta ló nílé tí ò bá kí ń ṣòun ló nílé? Ó má para ẹ̀ dànù. In your estate, Azaf, ṣé wọ́n ń gbé Banana Island ní Lizzy? Kai now, ó rẹ̀ kai.
Wàhálà ẹ ti pọ̀ jù. Kai, Lizzy, eh? In your estate, this house is on rent. Kò bá rent ẹ̀, it's none of your business. It is none of your business. Tó bá pé ó rent ẹ̀ ni, kò sí nǹkan tó kàn ẹ́. Kí ni tiẹ̀ báyìí? It's a semi-detached house. The picture she's showing us, I don't understand. Ìjọba ò ní wọ́n ṣe mọ̀ láti ibi tó wà yẹn. Lizzy fúnra ẹni ẹ̀ má para ẹ̀ dànù. Ọlọ́run ṣàánú ẹ̀. Irọ́ bà tiẹ̀ jẹ́, Lizzy. Irọ́ ó ti bá now you too, you do it abi? Eh? The owner of the building, they rent it out for people that want to do photo shoot. She's talking about Iyabo Ojo's former house, so that she too, they used to do that in her own, some of her houses that she have. They will put receptionists downstairs, blah blah blah, and the house, and they don't allow Iyabo Ojo to enter the estate again. And when she gets to Lagos, she will show us. Kí ló fẹ́ show wa? O ò ní kankan, Lizzy. O ò ní apartment kankan, Lizzy. Gbogbo ilé ẹ̀ tó ń pariwo ààrẹ yọ kan rí. Florida estate tàbí kí lórúkọ estate ẹ̀ burúkú yẹn, ààrí kankan. You are just a liar. What is wrong with you, Lizzy? Why? Why? I don't understand. Like, why would you subject yourself to this kind of torture? Ó kàn torture ara ẹ̀ ni. Eh? Iyabo Ojo this, Iyabo Ojo that. You rent it out of people. You have a lot of property. Where are they? Where are they? You rent it out to people, really? And nobody has acknowledged that, oh, this estate though that we are using, oh, is from Lizzy Anjorin, oh, is from this, oh, is from that, oh, because ó ti Iyabo Ojo ti fẹ́ fi ilé tó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńsìn, ó ti fẹ́ sọ di service apartment pé àwọn tó bá fẹ́ rent ẹ̀, àwọn tó bá fẹ́ fi ṣe movie kọ́ wá. Ó ti sọ pé òun kọ́ ló ní, wọ́n rent ẹ̀ ni, ẹni tó ní ibẹ̀ ló fẹ́ fi ṣe bẹ́ẹ̀. Ìwọ náà níbi tó ń lò, ìwọ náà ní apartment. You have a serious problem, Iyabo, Lizzy. This is, as in, it's a very serious problem lónìí. Ọlọ́run aṣáàánú, Ọlọ́run á kó ẹ yọ ọ́, torí Ọlọ́run máa yẹ kéèyàn jí sọ̀fí ayé tó wá sọ ara ẹ di antagonist. Eh? They forcefully evicted her as how? And then she went back to the place. She's renovating it and wants to turn the place to a service apartment. Ọ̀rọ̀ tó ń sọ ní làákàyè, àwọn tó ń listen sí ẹ, mo blame wọn wàláì. Ọlọ́run. Eh? It is well. It is well. At Folake says, my guy's friend sold the house to Iyabo Ojo 5 years ago. Same mega month that Lizzy stay, Ruth Kadiri stay. Same estate I dey without code because my guy stays in the estate. Ẹ má má dá lóhùn. As in, ó ya wèrè gan. Ó ya wèrè gan. Eh? Wait oh, does she stalk her or she has somebody informing her? She's lying, obviously. Nobody is informing her anything. Nǹkan tó ní lórí social media náà lórí, so she will just create a scenario in her head and come and tell us that, oh, it's like this, it's like this. Eh? Kò gbádùn. Hmm? Karl Marx and says, see the seriousness in her eyes when lying, as in, ó ń pa fò irọ́. Ó ń pa ṣégè irọ́. Ah, it is well o. Mama says, okay, a ti gbọ́. Now you get all the properties wey dey for Lekki and Nigeria. Can we stop this? Lizzy, I don't, as me understand, ta ló ń prove point is because o ò ní anything. O ò ní. Florida estate ẹ fi hàn wá. Properties tó ní fi hàn wá. And when you are in Lagos, you will show us. Ìgbà wo ló ń bọ̀ ní Lagos? Ìwọ tó ti lé kúrò ní Lagos. Eh? Ah, ga o, ó máa rojọ́ kú ni o, I'm telling you. Eh? And even with that information, what do we do with it now? Ó rent ẹ̀ ní o, ó ṣe gbá, òkè àti gbọ́. Àti gbọ́, amúramáròde, àti gbọ́ yín o. Hmm? Yes, she's not the owner. I saw her snatching the key out from the owner. I was about calling you to do something. Ẹ wo, it is well. It is really well. Ìyábọ̀ Òjó màmá ọmọ kò máa rẹ́rìn pé kí ló ń ṣe baby yìí báyìí? Eh? She's very, very consistent. If it's that one thing, she's very, very consistent. Very consistent. And now is that our business? Ọlọ́run jọ̀ọ́, even if she rents it, at least she paid for it. Tó bá tẹ̀ jẹ́ pé ó rent ẹ̀ ni. Ṣé kò better? Ju ìwọ tó pariwo ní property ní property, àárí property ẹ̀yọ̀ kan tó ní látijọ́. Ẹ́ ó ga o, Lizzy, Ọlọ́run á wò ẹ́ sàn o. Ọlọ́run á really wò ẹ́ sàn because ah, ayé kọ́ ló ń ṣe yìí o. O ò ní life o. Èní Christmas ẹ̀ sì wá tún gbé ring light ẹ̀ wá tún máa analyse. Ah, ayé ẹ̀ ń bàjẹ́ lọ lójú ayé ẹ̀ lélẹ̀ yóò dẹ̀ pé call yourself back home. Call yourself and think that ayé kọ́ ni mò ń jẹ yìí, nǹkan tí mò ń ṣe kò make sense. Change your ways. 2026 là ń wọ̀ lọ yìí, má bàa bá ìwọ 2026 o, Lizzy.
Má bàa báyìí wọ 2026. It doesn't make any sense. I don't know who you are proving a point to. I don't know who is pursuing you. I don't know who you are competing with. Tó wá sọ Ìyábọ̀ Òjó di topic ẹ̀. If you need help, please come outside and talk. Àmọ̀ pé o ti ṣe fẹ́. Àmọ̀ pé o ti ṣe mistake, but it is not the end of the world. Eh? Mọ̀ pé àtìgbà tó ti fẹ́ láti burúkú yẹn láyé ẹ̀ ti rí rádaràda báyìí. Jẹ́wọ́ ọ̀bùn kọ́ daṣọ ru ẹ̀. Tó bá fẹ́ kọ́ donate fún ẹ, wọ́n á donate fún ẹ, Lizzy. Ah, wèrè tó ń ṣe yìí kò make sense o. Okay. Anything, don't forget to like, to share, to subscribe. Thank you for listening. See you some other time. Bye.